Gbajúmọ̀ olùdásílẹ̀ ìjọ Mountain of Fire Miracle Ministry, Pásítọ̀ Daniel Olùkọ́yà, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ àti ẹ̀sùn táwọn èèyàn fi máa ń kan àwọn ilé ìjọsìn tí wọ́n ní iléèwé aládàáni, ìyún iléèwé gíga tó jẹ́ ti àwọn ilé ìjọsìn, wípé àwọn ọmọ ìjọ wọn tó jẹ́ mẹ̀kúnnù wọn kì í lè lọ sí iléèwé náà, tí Pásítọ̀ Daniel Olùkọ́yà tó sì ti tú àṣírí tó wà lẹ́yìn ẹ̀ àti ìdí tí àwọn mẹ̀kúnnù, pàápàá àwọn ọmọ ìjọ wọn, fi lè lọ sí ilé ìwé táwọn mẹ̀kúnnù tó dá sílẹ̀. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń ṣe àròyé tipẹ́ pé àwọn ilé ìjọsìn tí ó jẹ́ ti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tí wọ́n dá iléèwé gíga yunifásitì sílẹ̀, tó sì jẹ́ wípé ọwọ́ àwọn ọmọ ìjọ ni wọ́n ti gba owó, ìyẹn pé àwọn ọmọ ìjọ ni yóò dá owó tí wọ́n fi kọ́ iléèwé gíga náà. Ṣùgbọ́n bí wọ́n bá ti kọ́ iléèwé gíga ọ̀hún tán, àwọn ọmọ ìjọ tí wọ́n dá tọ́rọ́ kọ́bọ̀ wọn ò ní lè rán ọmọ lọ síbẹ̀ nítorí pé owó iléèwé ọ̀hún ti máa ń wọ́n jù, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni ló máa ń sọ̀rọ̀ sí àwọn gbajúmọ̀ àáfàá àti pásítọ̀ tí wọ́n ní irú ilé ìjọsìn yìí. Lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé iléèwé gíga 13 tó jẹ́ ti àwọn ilé ìjọsìn, ìyẹn 13 faith-based university, ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé owó kékeré kọ́ làwọn tó ń lọ síbẹ̀ ni wọ́n ń san, tó jẹ́ pé ó lójú ọmọ mẹ̀kúnnù tàbí tálákà tó lè lọ síbẹ̀. Ṣá ò, lásìkò tí Pásítọ̀ Daniel Olùkọ́yà tó ń sọ̀rọ̀ lórí eléyìí, ìyẹn ìdí tí àwọn ọmọ tálákà ò lè fi lọ sí iléèwé wọn, Pásítọ̀ Daniel Olùkọ́yà tó jẹ́ olùdásílẹ̀ iléèwé Mountain Top University tó wà ní agbègbè Màgbòrò, ìyẹn lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ní ìpínlẹ̀ Ògùn, ó jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ìfẹ́ nù kí iléèwé òun kó wọ́n débi táwọn ọmọ tálákà wọn ní lè lọ síbẹ̀. Ó ní bákan náà ló rí fún gbogbo àwọn ilé ìjọsìn tó ní iléèwé gíga. Ó ní kò wu àwọn rárá kí iléèwé náà kó wọ́n jù. Pásítọ̀ Daniel Olùkọ́yà ní òun tó wọ́n ti ń rí òun yìí, òun jẹ́ olùgbèjà àwọn mẹ̀kúnnù nítorí pé òun máa ń tójú àwọn òbí òun rí kan tó lè rún níléèwé. Ó ní kì í ṣe irú òun lòun yóò wá máa gbógun tàbí dìtẹ̀ mọ́ àwọn mẹ̀kúnnù láti má ṣe lọ sí iléèwé. Bàbá náà wá jẹ́ kó di mọ̀ pé ìdí tí owó iléèwé àwọn fi wọ́n ni pé kò sí olùkọ́, ìyẹn lecturer tó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n táwọn fẹ́ gbà sí iléèwé gíga táwọn yóò máa sanwó kékeré fún. Ó láwọn ò ní rí olùkọ́. Ó ní kí wàá ní kókó wípé iléèwé jẹ́ iléèwé aládàáni tí wọ́n ní rí olùkọ́ gidi. Ó ní gbogbo eléyìí ló jẹ́ kí owó náà wọ́n nítorí pé ọbẹ̀ tó dùn owó ló pa. Yàtọ̀ sí eléyìí, ó ní àwọn owó epo, pàápàá owó tí wọ́n fi ń ra dísù àti pẹtiróòlù sí àwọn ẹ̀rọ jẹnẹrétọ̀ ní iléèwé gíga, ó ló pọ̀. Ó ní gbogbo eléyìí orí owó iléèwé náà ni yóò sì lọ. Ó ní gbogbo ohun tó ń fà á rèé o. Ní iléèwé gíga Federal University of Technology Àkúrẹ́, FUTA, tó wà nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ní Pásítọ̀ Daniel Olùkọ́yà ló ti sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń fi oyè ọ̀mọ̀wé honorary doctorate degree tán fi ń dá bàbá náà lọ́lá, tó sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn táwọn jẹ́ pásítọ̀ táwọn dá iléèwé gíga sílẹ̀ kì í ṣe pé àwọn dájú àbí àwọn ò fẹ́ kó wọn mẹ̀kúnnù kàwé, ṣùgbọ́n ìnáwó tí àwọn ná lórí àwọn iléèwé náà ló jẹ́ kí owó iléèwé ọ̀hún kó máa wọ́n.